Ọba kan ṣoṣo tí ń bẹ, òun náà sì ni ó máa bẹ lọ láíláí. Abẹ́ arọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbéda lùkìyàmọ̀. Èyí tí a fi rárá wa létí ní ọ̀sẹ̀ tí ó kọjá, òun náà ni nípa intẹ́ tí ń bá ń gbọ́, kó máa gbọ́ ohun tó dáa, kó má jẹ́ pé ní orin nìkan ni ó máa gbọ́ lóríṣiríṣi. Èyí tí àwọn a fi rárá wa létí lónìí, òun náà ni nípa ojú, kójú ó máa wo ohun tó dáa, kó má máa wòwò kú o, kó má wòwò kú o. Inú ìwòkú o tó burú jù ìníkéyàn ó máa wo arábìnrin tí kìí ṣe titi ẹ, tàbí kóbìnrin náà máa wo arákùnrin tí kìí sọkùnrin titi ẹ tí ìsọkọ rẹ̀. Èlò ìlú wa pọ̀ jù lónìí, pàápàá jùlọ báwọn obìnrin ṣe ń jáde níjáde tí ò dáa, níjáde èṣù. Àwọn obìnrin míì wọ́n ti dèṣù, wọ́n ti kúrò léèyàn torí ìwọ̀kuwọ̀ tí wọ́n wọ̀. Ńgbà tó bá wọṣọ tó fún, tí ó sí síkáàfù lórí rẹ̀, tí gbogbo nǹkan ara rẹ̀ yọ jáde, tó tún wá ya gbogbo àwọn ara náà kalẹ̀lẹ̀, tí ó ṣe máa sọ lórí mímbàrí báyìí, ọmọ mùsùlùmí, torí pé ní ó ti lajú, ọ̀làjú ni. Ọlọ́run wá pé àkíyèsí wa nínú Suratu Nur àyà 30. Ó ní sọ fún àwọn mùmínì ọkùnrin kí wọ́n ṣọ́ ojú wọn, kí wọ́n ṣọ́ abẹ́ wọn, kí wọ́n mọ̀ ìpé ní dájúdájú Ọlọ́run ọba ní gbogbo tí ń ṣe. Torí ẹni ó bá ṣọ́ ojú tó ṣọ́ abẹ́, Ọlọ́run tọ́lá rẹ̀ ga, ó ní eléyìí ló jẹ́ àfọ̀mọ́ tó mọ́ tí máa ń fọ̀ yín tẹ́ mọ́ kanga kanga tí ò ní sàlébù lára yín. Ẹni tí ń bá wọ́n òkú o yóò máa ṣẹ̀ṣẹ̀kúṣe. Ẹni tí ń bá ń ṣẹ̀ṣẹ̀kúṣe ó ti di fásik. Èyí ló sì pọ̀jù lónìí. Tẹ́yọ níyàwó ńlẹ́ tí ó máa ṣẹ̀ṣẹ̀kúṣe ń ta, tíyàwó náà tó náà lọ́kọ lé tí ń lùgbẹ́ káàkiri. Àwa yàtọ̀ fáwọn ará bí. Ọlọ́run wá pé àkíyèsí àwọn obìnrin náà wípé ní kí á ṣọ́ ojú wọn, kí á ṣọ́ abẹ́ wọn, ẹ̀ṣọ́ wọn kí wọ́n fi pamọ́, àyàfi fún ọkọ wọn nìkan, ọkọ wọn tó fi hàn sílé, olórí owó wọn, ẹni ó san sàdáàkì wọn ó nìkan ní kó máa rí ẹ̀ṣọ́ ìyàwó rẹ̀. Lẹ́yìn náà Ọlọ́run wá ní àti bàbá wọn, bàbá àwọn arábìnrin yìí, obìnrin bàbá rẹ̀ lè rẹ́ṣọ́ rẹ̀, bàbá ọkọ rẹ̀ náà lè rẹ́ṣọ́ rẹ̀, ọmọ rẹ̀ tó bínú lè rí, ọmọ ọkọ rẹ̀ tọkọ rẹ̀ bá wọn ní àwọn ìyàwó mi ò lè rí. Bákan náà àwọn ọmọ ìyá rẹ̀ tàbí ọmọ bàbá rẹ̀ tàbí ẹni tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá lọ́kùnrin ó lè rẹ́ṣọ́ àbúrò rẹ̀ tàbí ẹ̀gbọ́n rẹ̀ lóbìnrin. Bákan náà àwọn ọmọ ọmọ ìyá rẹ̀ lọ́kùnrin, àwọn ọmọ ọmọ ìyá rẹ̀ lóbìnrin tí wọ́n jọ́kùnrin wọ́n lè rẹ́ṣọ́ rẹ̀. Àwọn ẹrú rẹ̀ wọ́n lè rẹ́ṣọ́ rẹ̀. Àwọn ọkùnrin dìdìrín ọkùnrin tí ó mọ̀ ń tà ń pè lóbìn, àwọn ọmọ kéékèèké tó tí mọ̀ nkẹ́kẹ́ tí ń jóbìnrin. Bákan náà Ọlọ́run wá sọ pé ní káwọn obìnrin kí wọ́n máa fi bàtà wọn, kí wọ́n máa fi janlẹ̀, kó máa pariwo tó wọ́n fi mọ̀ pé ní obìnrin ní lọ yìí, kí wọ́n wá wò ó. Ọlọ́run ní ká lọ rẹ̀ túbá, torí gbogbo ń tà ń ṣe ló mọ̀. Wa túbú ilallahi jami'an, gbogbo yín pátápátá ẹ túbá, torí Ọlọ́run máa ń tẹ́ ń ṣe. Ẹjá ṣọ́ra ìwọ̀kúwọ̀, ìwọ̀kúwọ̀ ẹjá ṣọ́ra fún ẹ̀ṣẹ̀ ńlá ni, ṣìnà ni, torí ṣìnà ojú ń bẹ inú ìwáyé ní àdíṣì tó kún. Jarir kọlọ̀bá ní yọ́nú sí, ó bi òjíṣẹ́ ńlá Muhammad sallam, ó ní tá a bá tẹ̀ róbìn tá a rò wípé lápàdé rẹ̀ tá a rí lẹ́ẹ̀kan náà, kí ni ká ṣe? Òjíṣẹ́ ní kẹ́pàjú yín mọ́, ẹ má tún wò lẹ́ẹ̀kan sí mọ́, torí ìyá rẹ̀ bú aya. Àwọn ẹ̀tọ́ tí ń bẹ fọ́nà, ẹni ó bá jókòó níbi táwọn èèyàn bá ti ń kọjá, ẹ̀tọ́ àkọ́kọ́ ni pé ní kó ṣọ́ ojú rẹ̀, kó mọ́ wòwò kú o, wò kú o ní ń bá àárín ìwọ àtọ́lọ́wọ́n jẹ́ ọba jẹ́, torí pé ní tójú rẹ̀ ò bá ti mọ́, tójú rẹ̀ bá ti di ojú sètánì, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó bàjẹ́ ní ó wọ́. Ẹja ṣọ́ra. Lẹ́yìn náà àwọn obìnrin wa tí ń jáde, ọlọ́ọ̀bí alẹ́rẹ̀ ká má sọ pé náà àwọn obìnrin náà ń ṣe bẹ́ẹ̀.
Wọ́tọ́ ọjọ́ kọ ọkọ aláìmọ̀kan tó fìyàwó rẹ̀ tí ń rìn káàkiri bí ẹran, ọlọ́ọ̀bí ọlẹ́rẹ̀. Bákan náà àwọn ọmọ rẹ̀, àmì Ọlọ́run ọba tí ọlá rẹ̀ bá kó má ṣàìṣe gbogbo wa ní inú àwọn tí wọ́n ń sọ etí wọn, àtójú wọn, àtọpọlọ àti gbogbo tí Ọlọ́run ọba fún wa, kọ́lọ̀ ọba kó sí àánú gbogbo wọn tí ń sọ tí ń gbaládá kìí ṣẹ̀ṣẹ̀. Àmín. We give.